Been facing so many challenges. Sórí bí mo ṣe wà yìí, àtijẹ àtimu ó nira fún mi.
Wo lórí ilẹ̀ tájọ́ ń tẹ̀ yìí àti ṣe rere alágbára díẹ̀ o.
Ẹ ò wá bẹ̀ wọ́n, Dọ́lápọ̀, ìwọ náà tí ẹ gbìyànjú bẹ̀ wọ́n.
Kò sí ní tèmi lè ṣe sí. Elédùà nìkan ló lè sọ pé kò ṣe rere.
No now, ẹni tó máa ti lọ lónàgún ló máa ti bọ̀ ẹ̀.
Ẹ méjèèjì ẹlẹ́lẹ́yà lẹ́ ń ṣe o, torí pé solution sí ọ̀rọ̀ ayé yín ọwọ́ mi ló wà o.
Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Dọ́lápọ̀, bẹ́ẹ̀ni sá, lẹ fẹ́ padà wá sí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Màá yọ gbogbo nǹkan tó ń jẹ́ corporate lára mi, màá yọ sọnù, màá gbé ìgboro wọ̀, màá nù ìyàwó yóò ní recognize mọ́.
Ee ee ee, kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀?
Arákùnrin mà ní.
Arákùnrin olórí burúkú wo nìyẹn, kí ló ṣe?
Èmi ni màá.
Mo rò pé orí ń dùn ìyá àti bàbá ẹ̀ lé, ṣé òye pé ó ṣìnà?
Sọ̀rọ̀ ogun ayé ẹ̀ kò lè ṣe o.
Gbogbo ibi tó bá ti wọ̀ báyìí, orí burúkú máa bẹ̀ ní náà ni. I'm telling you, bá ṣe wà nílé, bá ṣe ń sọ̀rọ̀ yìí, orí mi kò ń dìde ni. He has a bad luck.
Ọlọ́run burúkú ló ṣe àṣìírè àṣìírè ọkọ̀ òfò ó lè ní dá fún ẹ o.
Mr. Dolapo, you are very sorry. We lost her.
Ilé ní ìdáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun yìí o.
Yàrá kájẹ́ Èkó, sẹ́ńgọ̀ yàrá ká kọ́lé yàrá kájẹ́ Èkó, yàrá kájẹ́ Èkó, óyá óyá óyá, ẹ wá wọ kọ́ gbàdá, yàrá kájẹ́ Èkó, óyá óyá, kó má bọ̀, kó má bọ̀, kó má bọ̀, yàrá kájẹ́ Èkó, òun dà níbo níbo, yàrá kájẹ́ Èkó, yá, kó má bọ̀, kó má bọ̀, kó má bọ̀, kó má bọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ parí. Ẹ̀ẹ́dẹ̀ kí bá tó parí kí máa lọ.
Ah,
Máa dá mi ò máa dọ́dọ̀ ẹ̀. Bí mo ṣe rí ẹ tó jẹ́ síwájú ni mo mọ̀ wọn gbẹ́sẹ̀ gbẹ́pọ̀. Mo dáràn báyìí, kí ni gbogbo eléyìí fún Ọlọ́run? Mi ò dọ́dọ̀ ẹ̀ náà. Mi ò dọ́dọ̀ ẹ̀, mi ò dọ́dọ̀ ẹ̀. I was very careful. I was very very careful. Ìwọ ló. Ah. Madam, mi ò kàn ẹ́ o, mi ò kàn ẹ́ o.
Ẹ ṣe dáadáa kú. Ìkẹ́kẹ́ lè gbá mi kí n kú dànù, kí n kú dànù.
Ọlọ́run má jẹ́ kí n gbá ẹ o, Ọlọ́run ní jẹ́ kí èmi gbá yàn o.
Ẹ jẹ́ kí n kú kí n lọ.
Ah. Yeah, pẹ̀lẹ́.
Yes, sir.
Ah, yeah. Pẹ̀lẹ́.
Yes, sir.
Kó jókòó.
Ẹ ṣé, sir.
Má bínú jẹ́rìí, ṣé ò bínú pé mo dá dúró jùjọ?
Ah.
Mo ní láti yanjú kíní yẹn ká lè ráyè farabalẹ̀ sọ̀rọ̀, okay?
Yeah.
Gbogbo àwọn tó ń fẹ́ kún bá mi sọ yẹn kò yé mi. Ṣe sọ eléyìí tí mo máa gbọ́ dáadáa ń sàn, at least ọkàn ẹ ti balẹ̀.
Oh. Ẹ ṣé gan, sir. Ẹ ṣe rí, ọ̀dọ̀ sister mi ni mò ń gbé.
You're welcome.
Ṣùgbọ́n àwọn ò kí ń fi bẹ́ẹ̀ wà nílé. So most times èmi àtọkọ wọn lájọ máa ń wà nílé. Ṣùgbọ́n àfi bíi pé wọ́n yàn mí lé mánu yìí.
That's good.
Wọ́n bí kọ́ máa fojú rí mi ni.
Okay, good.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà dẹ̀ náà ti máa ń dà mí láàmú láàárín inú ilé tó jẹ́ pé mo máa ń.
Wọ́n máa ránṣẹ́ káàkiri.
Rárá sà, èmi náà ni máa ń ṣiṣẹ́ ilé. Bí kí n wà nínú room mi, kí n má wọṣọ kankan já wọlé ní ìhòhò, bí kí n wà ní living room kankan bò bá Ọlọ́run.
Ah, ọkọ ẹ̀gbọ́n ẹ̀.
Ah,
Same father same mother ni ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ àbí ọ̀rẹ́ ọ̀rẹ́ dẹ̀gbọ́n?
rárá, same father same mother, àwọn nìkan náà ló jẹ́ pé èmi àti wọn la jọ kú. Tí àǹtí mi bá dẹ̀ ti dé, tí mo bá tẹ̀ ti gbẹ́nu lé pé àǹtí mi o, ìgbà tẹ̀ sí nílé o, ọkọ yín o, wọ́n ń dà mí láàmú. Àǹtí mi gbẹ́nu sọ̀hún, o lè rojọ́ jù, àsìkò rojọ́ ilé ló ń tú, ṣo fẹ́ lé mi lé ọkọ mi ní kinní kan, gbẹ́nu sọ̀hún, kí ló ṣe fún ẹ?
Ah. Tó ṣé tí wọn náà bá ń rojọ́ máa ń sunkún ni?
Ẹ ṣé mo, I'm in pain.
Okay.
Like, nǹkan yẹn ń ṣẹlẹ̀ continuously, like every time, any little opportunity tí máa yẹn bá ti rí báyìí, ó kò máa fi máa dà mí láàmú ni. Ó ṣá.
Kí ló dé tí o wá lè lọ sí police station kó lọ report tàbí kó wá àwọn agencies tó ní ṣe pẹ̀lú nǹkan báyìí? Wá report fún wọn.
Uncle, kí n kúkú kú, kí n kú dànù, ó pé ju kí n lọ sí police station lọ. Torí àǹtí mi ò tiẹ̀ ní take it easy pẹ̀lú mi rárá. Wọ́n máa ní mo gbé ọ̀rọ̀ family, mo gbé lọ sí station, mo lọ túdé àwọn síta, mo lọ rojú àwọn fáyé. Ìdí nìyẹn tẹ́ fi mi tí mo pé kí n kúkú kú pé.
Okay, it's okay. Ò ní kú ṣùgbọ́n it's okay.
Ṣé tiẹ̀ wá rí èyí tí mànù yẹn ṣe lénìí? Ah! Ikú yá, ikú yá.
It's okay. It's okay. It's okay.
Wọ́n mú àdá dání báyìí ni. Ó ní àwọn máa ṣá mi wẹ́lẹ́wẹ́lẹ́. Kí ló wà lára mi tó ń jọ mí lójú? Àwọn kún mi bí ìgbà tó ń kún ẹran. Ẹ wo, orí ìyá mi ló yọ mí.
Ah, ah. Kí ló lè tó yẹn? It's okay, it's okay. It's okay. Pẹ̀lẹ́. It's okay, it's okay. Pẹ̀lẹ́. Mo fẹ́ kó o fọkàn ẹ balẹ̀, alright? Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Sister ẹ̀ tí wọ́n travel, bí time wo náà máa padà?
Bẹ́ẹ̀ni sir. Ìgbà míì wọ́n lè lo 3 weeks. Ìgbà míì 2 weeks, but most times oṣù kan ṣá, ó pẹ́ jù wọ́n.
Pẹ́, pẹ́.
Bó ṣe máa ń lọ nìyẹn.
O ò dẹ̀ ní bá bí ẹbí àbí ọ̀rẹ́ kò kàn fa pamọ́ síbẹ̀ kí ẹ̀gbọ́n ẹ̀ fi dé.
Ah, nǹkan tó ń fa gbogbo ìyà tó ń jẹ mí yìí náà nìyẹn. Mi lẹ́nìkan Ọlọ́run àdèbàtì mi yìí.
It's okay. It's okay.
Alẹ́ mi.
It's okay. Ẹni tó lọ́lọ́run náà ó ti ní gbogbo nǹkan nìyẹn.
Ah, ìyá ìpọ̀.
Ah, ṣe. Okay. All right. My dear, máa gbọ́.
Sir.
Fọkàn balẹ̀, okay. Gbogbo nǹkan tó bá tẹ̀ tó máa ṣẹlẹ̀, Ẹ̀gbọ́n ẹ̀ ṣì máa dé náà.
Bẹ́ẹ̀ni sir.
Wàá sì wá bí lè forí pamọ́ sí bóyá bí iná ṣó ti yẹ kẹ́gbọ́n ẹ̀ fi dé so that a lè lọ yanjú gbogbo yẹn.
Oh,
It's okay, it's fine, it's fine there, it's fine.
ẹ ṣé sir.
Má worry, ṣùgbọ́n.
Yes sir.
Just calm down, all right? Mm? I don't like people in tears, okay?
Ẹ ṣé sir.
Ṣé o ní favourite kankan oúnjẹ bóyá kí n bẹ́ẹ̀ prepare oúnjẹ àbí ṣé wàá lọ ṣe fúnra ẹ̀ kí n máa lọ sí kitchen?
Ah, ah, máa dáná, máa ṣe oúnjẹ sir.
Okay. Okay then, má bọ̀ kitchen rẹ̀.
Ẹ ṣé sir. Ẹ ṣé gan sir.
You're welcome. Ẹ tó dìde, dìde, no, no, dìde, dìde, dìde.
Mo dúpẹ́ bàbá mi.
Dìde, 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 dìde.
Ẹ ṣé sir.
It's okay. Hmm?
Yes sir.
Sorry there. Anything tí àwọn nǹkan tó fẹ́ tí ò bá sí ní stock níbí wa, tí ò bá sí ní pantry.
Ọ̀túnba himself.
Don Biggie.
The Baron himself.
Don Biggie.
Àmọ́ Ọ̀túnba, kí ló gbé jẹ àti wípé kí ló gbé mì tó fi jẹ́ wípé ìwọ àti one man mọ̀pọ̀ ẹ̀ ṣáá ni all the time?
Ọmọ tó ń wọ̀ yẹn, ṣé wọ́n mọ̀ pé yíyan ló ń ṣèkà? Ọwọ́ ọmọ aráyé welewe tí ń rọ. Sharp shooter mi nìyẹn.
I can see that in his face. Ọ̀dájú wà lójú ẹ̀.
Ẹ mo ti wọlé yìí látẹ̀kọ̀, mi ò rí eliminator.
You mean my own eliminator? Eliminator ló pè ló fi àdá halẹ̀ gàràgà. Àtàmátà sẹ́mi nìyẹn. Sórí eliminator tèmi, killing is his hobby. He loves to kill. Ẹ̀mí èèyàn jọ lójú rárá rárá. Mission tó lọ fún iná ẹ̀ gbélé gbọ́. Now, straight to business. It's time for verification.
Completed, sir.
Are you sure?
Yes, sir.
Good. Ọ̀túnba the Baron.
Big.
It's always nice doing business with you.
Don Big.
So, what do you care for?
What I care for. What do you have to offer me?
Anything tó bá fẹ́ náà ni.
Get me weed.
Weed.
Yeah.
O ò lè rí yẹn, but wàá rí cigarette.
Cigarette? Yes. Okay.
Okay. Nísìnyí tí a ti fún ẹ ní nǹkan tó fẹ́, ṣo ready láti bá wa sọ̀rọ̀? Àwọn wo gangan gangan ló ń ṣiṣẹ́ fún?
I told you, I'm a man of myself. Mi ò ní anything láti sọ. And tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Mi ò ní anything láti sọ. Kí n tó lè sọ anything, I have somebody to call. You seize my phone. If not, 0 plus 0 is equal to 0.
You don't have anything to say.
Mi ò ní nǹkan kan láti sọ.
Huh?
Ẹ káàárọ̀ sir.
Ọ̀gá ọlọ́pàá.
Ẹ káàárọ̀.
Yeah, okay.
Àdúpẹ́, wọ́n ti wò yín ní room ẹ̀ sílẹ̀.
Kàn ní kí n sáré wá gbọ́ news láàárọ̀ ẹni jẹ́.
All right, mo fẹ́ máa lọ bí sẹ́ni sir. Ó dà sir.
Wá, máa lọ. Jẹ́ kí n fi ọmọ ẹ̀yà ẹ̀ once.
Okay.
Ṣaléwá. Ṣaléwá.
Yes, sir. Ẹ káàbọ̀, sir.
Yeah, báwo ni? Sure, okay. Yeah, ọlọ́pàá lè wá rẹ̀. Àbúrò mi ni. Òun náà bí tẹ̀lé mi gan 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 gan.
Wow.
So tí wọ́n bá ti ṣẹ̀ mí, ẹ̀yìn tí máa wá bá rè.
Ah.
Well, I am Inspector Olamide.
Ah, sure, sir.
You must be funny.
Yes, sir.
Welcome.
So, o ti mọ̀ pé jẹ́jẹ́jẹ́ ló máa ṣe. Anyway, Ṣaléwá máa wà bí báyìí fún gbà díẹ̀.
All right, no problem, sir. All right, sir.
All right, yeah. Ìwọ lè máa lọ ṣe nǹkan tó ń ṣe ní.
All right, I'll see you later.
All right.
Ẹ̀gbọ́n mi. Ó dàbọ̀, sir.
Wow. Uh-uh. You know the usuals now. Okay. Àwa àtàwọn ń jókòó, mo ti ń sọ fún ẹ all the time.
Mo ṣe kí àlejò yín tẹ introduce sí mi tán sí ni. So I just have to.
No. Ìyàwó mi.
This. Ẹ̀gbọ́n mi, how many times máa sọ fún yín pé ọ̀pọ̀lọ́ òjò kọ̀ọ̀kan? Ó yẹ kẹ́ bọ́lẹ̀ lórí kíní yìí now. This is your past. You have to start living a new life. Ẹ̀gbọ́n mi, mi lọ bí iṣẹ́ jàre mi. Ẹ máa sọ fún ẹ̀gbọ́n mi.
Wá bíbà tí o nǹkan ṣe é ni. Orí ẹ yìí ni. Ìgbọ́n náà wọ́n sọ fún ẹ pé kó yé sọ bẹ́ẹ̀ sí mọ́. Kán bọ́lẹ̀ lórí kíni. Bí mo ṣe lọ́pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀. Àbóṣì tó ń kó wọ̀ òun ló ń jọ lójú.
Ẹ má bínú sir. Ẹ má bínú.
Mo ní mo ṣe fẹ́ nǹkan mi nìyẹn.
Ẹ má bínú.
She's not dead, she's alive. And you're telling me pọ́pọ́lọ́ òjò kọ̀ǹkọ̀.
Ẹ má bínú. Àǹtí tó wà ní fọ́tò, wọ́n ní ká kí àwa lọ bí iṣẹ́. Mo ti kí wọn.
Ìbọn tó bá mú wa ni máa fi fọ́ ẹ́ ń kúkú sẹ̀ǹjọ́ kan. Máa yọ ọ̀bọ̀n yẹn mú, máa jù sí ẹ lẹ́sẹ̀.
I'm really so sorry, darling. Ṣùgbọ́n má bínú síjọ. Ó kàn decide láti stubborn bẹ́ẹ̀ ni, okay? Ṣá dá lóhùn bó ṣe kí ẹ, ṣùgbọ́n you know I love you so much. You still living here. Thank you, darling.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Thank you, ma.
I'm so happy for you. Inú mi dùn gan. Inú àwọn ọ̀gá lókè náà dẹ̀ dùn gidi gan ni. Ẹ continue láti máa ṣe dára. Kò sí nǹkan tí ò ní rí o. God will continue to be with you.
Amen, sir.
Inspector Olamide, I have another assignment for you.
Sir. Yes, sir.
Then it's very important.
Yes, sir.
Should I do it? Excuse. The reward for hard work is more work.
Yes, sir.
I want you to go through this file, but I believe you can do it.
Yes, sir. Yes, sir.
Have it.
Permission to fall out, sir.
And go.
Thank you, sir.
Olamide.
Yeah. The file.
Yeah.
Ẹ mọ́ ló lọ̀sán, àfè ló lòru, àtòru àtọ̀sán, lolóńgìní fi ń ṣọdẹ ìrọ̀rùn. Ajá tó bá tájá ní ṣọdẹ ẹkùn. Have you studied the file very well?
Yes, I have studied it. And I got a revelation wípé Ọ̀túnba Don gangan kọ́ ni problem ta ni. Yeah. Don Biggie gangan gangan ni problem ta ni.
No. On the contrary, investigation tí mo ṣe, ó ti jẹ́ kó yé mi pé Don Biggie is not our problem.
Okay.
But our problem is Hitman. Eh?
Do you mean Hitman?
Yes.
What is the name?
The name is Eliminator.
Eliminator.
Eliminator, ẹ jọ̀ọ́. Please, help me to beg Don Biggie. Please, I don't want to die, Baba. Eliminator, listen to me. Wọ́n set me up ni. Ah, Eliminator! Eliminator!
I am Eliminator. I am not born to rule the world. I am born to kill. I love blood.
Kí n máa pe Ọlámídé látàárọ̀ kó má gbé call mi.
Kò gbé kọ́lẹ̀ bíi ti báwo? Ṣé kìí ṣe pò ti ṣe ọmọkùnrin?
Tí mo bá ṣe nǹkan, ṣé bí àbúrò mi ni? Ṣé ó pọ̀ jù kí àbúrò mi ṣẹ̀ mí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n kí n dẹ̀ bá wí?
Kò pọ̀ jù, but ìgbà míì kò tí wọn náà máa ń ṣe ó dáa.
But darling, wá gbọ́, ká ní nǹkan tí mo wá ṣe sí ọ̀dà àtọ́rọ̀ tí mo wá ti ń pè é, tí mo ń pè é, tí mo ń pè é látàárọ̀ yẹn, ṣé kò yẹ kó ti mọ̀ pé mo ti realize pé nǹkan tí mo ṣe ò dá nìyẹn? Then stylishly mo ń bẹ̀ kó dẹ̀ pick call mi.
Call him again.
Torí tí ẹni lẹ́wà ká ní ṣe wọ mi ò ní pè mọ́, èmi náà máa bá bínú ni o.
Mo ti Call him.
Kò pick ẹ̀.
I send him a text message. Tell him you're sorry.
Ìwọ ni o. Torí tí ẹni tí o bá ṣe torí tí ẹni mo ò ní dá lómi náà máa bá bínú ni o.
Nítorí pé kí ni, what do you mean?
Ọmọlẹ́wà, ó ṣe fún advice tó fún mi. Mo máa send message sínsìn. Thank you. I will always love you.
Akíkanjú ló ń ṣiṣẹ́ ọlọ́pàá. Kí ni ìtumọ̀ iṣẹ́ tá a gbé fún yín tí ẹ lè ṣe látijọ́ yìí? Kí lẹ gbaṣọ fún? Ọ̀nà ń ṣiṣẹ́. Tẹ bá mọ̀ pé ẹ̀ tó ṣe ṣe ẹ̀ bá má ti wá sọ pé ẹ fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá rárá. I don't understand.
Sir, we actually try our best. Omi ló pọ̀ jọ̀ka lọ, sir.
Shut up.
Sorry, sir.
Mi ò fẹ́ mọ̀ mi. Kò dé sí nǹkan tó kàn mí pẹ̀lú ọ̀ka. Tèmi ni pé kẹ́ ti ṣiṣẹ́ tí mo gbé fún yín.
Yes, sir.
I don't really understand. I don't understand. What is going on?
Sir, àwọn tí à ń bá jà wọ́n lágbára gan, sir. So I need more hands, sir. Àwọn tó wà more experienced láti assist wọn.
Ìyẹn ni pé ẹ kò ṣe ṣe lẹ́gbàá ṣe ọlọ́pàá. Ṣé ẹ mọ̀ pé special force lè wà? Kì í ṣe ordinary ọlọ́pàá lásán ni. I don't really understand you people.
Sir, we promise to put more effort, sir. And we are going to come out with good results. Sorry, sir.
I'm giving you 3 days. Ọjọ́ 3 ni mo fún yín. Then I want the suspect alive.
Yes, sir.
Otherwise, you are fired.
Yes, sir.
Yes, sir.
Permission to fall out, sir.
You can go.
Ọmọge.
Ẹ rọra mà.
My sister, how are you?
Ma, I'm fine, ma.
You look so beautiful.
Thank you, ma.
No wonder tó ń kọ́ Lámídé òfin lè ṣe kán mọ́ sọ̀rọ̀. Mercy, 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 eh? Ah, nice meeting you.
Thank you, ma.
Ẹ wo, ṣe rí ilé àwa tẹ̀ ń wò yìí, ilé wa dùn. Ọkọ ló ń fọṣọ, ọkọ ló ń pọn mi. Ipò èmi gan tẹ́rí inú ilé Ọlá àbọ̀dá Ọlámídé. He's such a generous guy.
Really?
Sure.
I don't think so.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tí èmi bá sọ fún yín pé iná ń jó lórí omi, ẹ sọ pé kí n lọ kó irú lọ. Ṣé ẹ rí bọ̀dọ̀ Ọlámídé tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín? Wọn ò tiẹ̀ lè ṣe kó má sọ̀rọ̀ yín. Mercy, Mercy, wọ́n ní kí ni ẹ tiẹ̀ mú Mercy yín náà wá lé.
Oh, auntie, ẹ ti exaggerate. Ṣé bí kí inú mi máa dùn ní Ọlámídé mi mọ̀? Oh, kò wá romantic rárá. Kò kí n ṣe ogbó yẹn fẹ́ mi o.
Ah, irọ́ ni. Kasali! Kasali!
Olúwa mi ò ìyàwó ọ̀gá yé kí lẹ fẹ́ o.
Rádaràda, don't mind him o. Ẹ gbé seat wá fàlejò.
Kí n gbága wá.
Ẹ sit.
Mélòó?
Ẹ lè kó ti gbogbo ilé wa. Gbé chair kan wá jàre àbí méjì.
Báwo lẹ ṣe ń kó pẹ̀lú wọn?
You don't know him. Òun ló máa ń keep company mi ń bí. So let him bring your seat. Sit down. Feel at home. I'll get something for you to eat.
All right, ma, you're looking beautiful.
Thank you.
Mother wish kí gba nọ́mbà yín.
Oh, obviously.
I love you. You're looking beautiful. Can I give you a hug?
Madam àga rèé o.
Oníwàhálà.
Can I give you a hug?
Why not, darling? So, ẹ̀yin ẹ lọ jókòó.
All right, ma. Ẹ ṣé, ma.
All right.
Oh, darling.
How you doing?
I'm fine.
Má bínú jàre, ẹ̀gbọ́n mi ló ń bá mi.
It's okay.
Ń bá mi sọ̀rọ̀. Èmi ni mo pè é, baby. You know. Reason tí mo fi pè é, wọ́n ní pé I'm not fine and I want you to help me out.
What happened? Why you like this?
Baby, like seriously, I'm not fine. I have an assignment on my desk and it's very, very risky.
Okay.
I don't know how to apprehend those guys. It's giving me tough time.
Calm down, babe. It's gonna be fine, okay? Just calm, chill. Tell me what happened.
I want you to help me. Baby, do you love me?
Of course, you don't need to ask me that. You know I love you so much.
Can you do anything possible?
Absolutely anything for you, babe.
Are you sure?
Of course.
I want you to do something for me.
Just mention. I'll do it. I don't like seeing you this way, babe.
What you will do for me, when to do it, at the right time, I will let you know, okay? I love you, baby.
It's fine. It's okay.
Come on, come on, I love you.
Bígì, mo ń ṣiṣẹ́ fowó mi ni. Àwọn ọmọ òpó ni máa dà mí láàmú náà.
Ọ̀túnba, calm down.
Calm what?
I got everything under control.
Control? Sórí pàtàkì ọlọ́pàá yẹn bá pa mí dànù. Tọ́pẹ́ àwọn ọmọọṣẹ́ mi dànù. Ó dẹ̀ ní calm down. Ó dẹ̀ mọ̀ pé mo jẹ́ kan gbòógì lára àwọn tó ń bẹ arajà. Mo rò pé ó serious. Tó bá ti serious, kó pè mí.
Eliminator. O gbọ́ nǹkan tí Ọ̀túnba sọ. Sure. Good. I want you to start the job now. Mo fún ẹ ní ọjọ́ 3 péré kó o fi eliminate gbogbo àwọn tó ń disturb wa. Understood? Sure, boss. You know what I'm capable of.
Mr. Man, drive.
Yeah.
Drive!
I drive, I drive, I drive.
Ọ̀gbẹ́ni, Ǹjẹ́ o mọ ìdí pàtàkì tí a fi gbé ẹ wá síbi tó wà yìí? Dá mi lóhùn. Ìwọ, wọ́n gbéṣẹ́ fún ìwọ. I mean you, pé kó máa ṣọ́ èmi. You are a spy, àbí? Now, wojú mi dáadáa. Look at me very well. But now, Eliminator, before we eliminate him, a láti jẹ́ kó mọ nǹkan tó ṣe ní pàtó. Now open your eyes and see.
Ẹ káàsán. Ẹ kúṣẹ́. Ẹ sàn. Ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́ o. Anyways, iṣẹ́ kan ni mo gbé wá fún ẹ. Tó bá dẹ̀ lè ṣe é, ìwọ náà ló máa benefit láti inú ẹ̀. Mo dẹ̀ ti bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀ pé tó bá ríṣẹ́ yẹn ṣe dáadáa, gbogbo criminal case tó wà níwájú ẹ̀, wọ́n máa dismiss ẹ̀, wọ́n máa waive ẹ̀ fine finally. So, ṣé o ṣetán láti bá wa ṣe?
Well, if it is to regain my freedom, I will do anything.
Are you sure?
I'm very sure.
What you say? Good. Now look at me very well. Nobody, I repeat, nobody lives to hear the part two of my story. Rest in peace.
Shout out to my baby when they show me love. When they show me love. Shout out to the bitches where they play me toy. Where they play me toy. Say my baby tell me, but you no go for. Say you no go for. And your mommy got that all loco, loco, hold on. So I won't leave my baby for nobody, nobody. So I just want my baby to come body like that too. So I won't leave my baby for nobody, nobody. So I just want my baby to come body like that too. Number one for my playlist. Playlist, playlist, playlist. Superstar, she be Haley. Playlist, playlist, playlist. Baby, J better kojo. My lady. Baby, you better kojo. My sexy. Shout out to my baby when they show me love. When they show me love. Shout out to the bitches where they play me toy. Where they play me toy. Say my baby tell me, but you no go for. Say you no go for. And your mommy got that all loco, loco, hold on. See your backside, oh my, oh, oh my, oh my, oh. Call me killer boy, just paddle, oh, baby. She be my star, now be your moon. If not party, like she dey keep.
Ọ̀gá, mo tiẹ̀ wá wò pé bóyá kí n bá yín wá nǹkan tẹ́ lè fi sẹ́nu, àbí kí lẹ máa jẹ lálẹ́ sà? Ṣé wàá òkè sà? Ọ̀gá, ẹ káàbọ̀ sà. Ṣé wàá òkè?
Jọ fi mí lẹ̀ jàre.
Aṣọ mi ni sà.
Excuse me, sir. Ẹ sà, ẹ ọ̀gá ìwọ.
Yeah, what?
Ẹ gbà.
Ah, Lewa. Okay. I can catch you if I can. I will catch you. Tonight, I will catch you. Tó bá ti dọ̀wọ́ ṣe mọ̀ kan tó fẹ́. Ó yá jọ̀ọ́.
Ọlámídé, ṣó mọ̀ pé first gift tó máa ever fún mi láyé mi, ó ti dá wàhálà lẹ̀ sínú ayé mi. Aṣọ tó ní o rà fún mi o, kí n wọ̀ o, ó fìtì mi o, ó fàyìn lára mi o. Ọjọ́ tí mo wọ̀ ní bọ̀dá ẹ̀ ra mi gbà ló ṣe mí bó ṣe wù wọ́n. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nísìnyí, mo ti lóyún. Mo lóyún tán, wọn ò fẹ́ rí mímí láàtàn. Tí bá kí wọ́n gbà mí gan, wọn ò tiẹ̀ ní dá mi lóhùn. Báwo ni mo ṣe fẹ́ ṣayé mi sí báyìí?
I say, Ọmọṣàlẹ́wà,
Eh?
I'm very sorry, okay?
Oh.
Mo mọ̀ pé the first gift máa fún ẹ, òun ló cause issue tó wà ní àárín wa àtẹ̀gbọ́n mi.
Eh.
And òun ló tún fa eléyìí náà. But the only thing tí mo lè promise ẹ ni pé no matter what it takes, I will fix everything.
Oh.
Please, I'm very, very sorry. I don't want you to be worried, please.
Olamide, I'm worried, please.
Come on, cheer up. It's gonna be okay.
Ah, are you sure?
Hmm? I promise you to do everything in my power to fix everything.
I want to believe you.
Come on, ṣé ìlú ajẹ́ kó máa rojú? Come on, take your drink, okay? Come on. You'll be fine, okay?
Oṣé Thank you. Alábàá ló lè pè, elépè ló láṣẹ. Àṣẹ ọ̀ká ń bẹ lẹ́nu ọ̀ká, àṣẹ èrè ń bẹ lẹ́nu èrè, àṣẹ kọ̀lọ̀kọ̀lọ̀ ń bẹ lẹ́nu ìlàkọ̀ṣẹ. Gbogbo ọ̀rọ̀ tí èmi Adéṣẹwà tí mo bá ti ń sọ sí ìwọ Olúgbénga ọmọ Ráfátù ni kò máa ṣẹ̀ mọ́ ẹ lára láti ìní ìlọ. Ò tún rí dùnú mọ́, ò tún láyọ̀ mọ́, rádaràda rédèrèdè ni o máa fi gbogbo ọjọ́ ayé ẹ ṣe.
Ẹ ó ti ẹ̀dá bẹ́ẹ̀, ó ti ẹ̀bá ilé. Ìwọ fún àbúrò tèmi lóyún. Ìwọ fún àbúrò tèmi lóyún. Àbí ìwọ ní àìjílẹ̀ ní àìjíkò yìí. Wọ́n lọ fún àbúrò tèmi lóyún. Ó ń ṣẹjọ́ ẹ̀, ẹjọ́ ẹ̀kọ́ rárá. Ó fún lóyún ìwà tọ́jú àbádọ́nẹ̀. Mo fún ẹ ní ọjọ́ mẹ́ta. Láàárín ọjọ́ mẹ́ta, láàárín ọjọ́ mẹ́ta kí ló rí? Láàárín ọjọ́ mẹ́ta kí tí kò ti bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Ìwọ ẹni àìjí ẹni àìjí kò yìí. Ìwọ èèyàn játijàti yìí. Wo wàá gbà. Má jẹ́ kó mọ̀ wípé obìnrin ni mí.
Kò sí kankan tó bá ṣẹjọ́. Ẹ̀ẹ́dẹ̀ dúró kẹ́ẹ̀dẹ̀ gbọ́ gbogbo èsì ọ̀rọ̀ yín. Talẹ̀ fún jọ́ mẹ́ta. Jọ́ mẹ́ta kan jọ́ mẹ́tàlá ni. Wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ fi lọ, wọ́n dẹ̀ fi bọ̀. Ẹ bá ṣe kí fún ta ni? Mo níyàwó tèmi sínú ilé báyìí náà. Ṣojú yín fọ́, ẹ rí ká mi ni. I'm a married man. Àbúrò yìí wọn lọ fún lóyún. Bíbá ìjẹ́ ilé tó vacant tẹ̀kọ̀lẹ̀ plot ọmọ kan sí. Tẹ̀ máa ní kó lóyún ẹ̀sìn kan. Oyún òṣìwò ló ní káàkiri. Tó bá yẹ ẹ máa mú nǹkan yẹn, ẹ máa lọ jù síbì kan. Ó ṣe àjọ ní sọ́dẹ̀ ń ṣe wéréke wéréke wéréke. Òun fẹ́ mi jọ́ mẹ́ta. Ok, mo ń retí jọ́ mẹ́ta yẹn. Nǹkan tó fẹ́ ṣe, mo fẹ́ rí. Tó o bá lè ṣe kàjẹ́ pé o jájá. Ah!
Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́. Kọ́kọ́rọ́ mi dà. Ọlọ́run o, àfi kí n gba kádàrá o.
Mm-mm. Don't even try that, okay? Try to be a gentleman, all right? Fuck! You don't dare try that at all, okay? I love you to be a gentleman.
Mo fẹ́ pé kó má stress ara ẹ, I will work on it.
J-Boy! You don't try to act funny or else I'll blast your head.
What happened? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀? Jíbọ̀ yóò sọ anything fún mi. Kí ló dé?
Wọ́n ní pé ìjọ kan nítorí ìjọ kan báyìí nítorí nǹkan tí àkàrà máa gbórí tó fi sá bí ẹyẹ gúnugún bá rí á da ìjẹ̀bù ẹyin ẹ̀ ni.
Inspector Hakeem, coffee.
Ọlọ́pàá ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Jọ̀ọ́ nítorí Ọlọ́run sà.
Kí lorúkọ ẹ?
Tèmi lólúwa ni sà. Ẹ jọ̀ọ́ sà.
Báwo ló ṣe jẹ́ sí?
Ọkọ àfẹ́sọ́nà mi ni sà.
Iṣẹ́ wo ló ń ṣe?
Importer and exporter ni. Ẹ jọ̀ọ́ sà.
Kí ló ń import, kí ló ń export?
Mi ò mọ nǹkan tó ń import. Mi ò mọ̀, mi ò.
Now let me tell you. J-boy tó ń wò yìí tí wọ́n pè lọ́kọ ẹ̀. Á lọ kó lóhun kígbe ni.
Hey.
Apanilẹ́kúnjayé ni.
Ha. Hey.
Ògbóǹtarìgì adigunjalè ni. He is a drug baron.
Ha.
J-boy, the game is over.
Oh my God. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ọlọ́pàá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ kíkà ẹ̀ ṣùgbọ́n tẹ̀lé lọ ni.
Rárá.
Ibi tó ń lọ wọn lọ́kàn dé o. Move it!
Ká ṣáà máa ṣe dáadáa.
Ẹ jọ̀ọ́ ọlọ́pàá, ẹ jọ̀ọ́.
Move it!
Ẹ máa rọra o.
Ọ̀rọ̀ ni mo fẹ́ sọ báyìí.
Kí ni? Ah, what is it?
Lẹ́wà, dúró. Ṣé èèyàn ní àbáńgẹ́lì?
Your love.
No. Ó ṣòpò kì í ṣe angel. Seriously, mi ò exaggerate, darling. Èèyàn kankan ń hùwà bó ṣe ń hùwà. Àwọn áńgẹ́lì ló máa ń hùwà báyìí. Darling, you are so special to me. And you mean the world to me. Because tí kò bá ń ṣe wọlé wa, mo mọ̀ pé mo ṣì máa wà lórí títì báyìí. Tí màá ṣì máa gbé certificate kiri pé mo ń wáṣẹ́ kiri. Tí màmá, no darling, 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 it's the truth.
Sọ bẹ́ẹ̀ mọ́ now.
Má jẹ́ kí n tẹ̀ kò lè sóbìnrin bíi tẹ̀mọ́ láyé. You sacrificed everything for me. Your happiness, your pride for me. Literally, ìwọ ni mí. I'm telling you. Àwọn ẹgbẹ́ mi tá a sì jọ ń wáṣẹ́ ńgbà yẹn, púpọ̀ ni wọ́n ṣì wọ́n bẹ́ẹ̀ tó ń rìn káàkiri ń sìn. Darling, you mean the world to me. I love you so much and I will always do.
I love you too.
Ah, darling, oh, lè mọ bí mi ṣe love ẹ tó. I'm telling you. I'm sorry, darling. Kò lè rí pé mo jẹ́yàn. I mean, kí ló lè jù yẹn lọ? I love you, darling, ló ṣe. Títí ayé mi ni màmá rántí, mo dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. I love you, darling.
I love you too.
Okay, babes. Lẹ́wà, ojú mi dáadáa.
Yeah.
Mo wish ká múlẹ̀ ni. Yes. Even tí o bá múlẹ̀, èmi ò mind kí èmi múlẹ̀ fún. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé Ọlọ́run ó létí. Ó dẹ̀ máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, ó dẹ̀ máa fi àṣẹ sí i. For all you have done for me, Ọmọlẹ́wà. Ó simple fún mi láti sọ pé okay, mi ò ní nífẹ̀ẹ́ lómi. But it's more than that. I promise you that I will never ever say I love you to another woman. No. I love you, darling. I love you more, more than love itself.
I love you.
So much. Oh, I love you.
Hey. Hello, Lẹ́wà. Damn. Károdò kásùn kí lára lè fẹ́ mu.
Bọ̀dá mi, n tó bá wàrà ilé kò mú náà. Àǹtí yóò ṣeré ní kitchen, iṣẹ́ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, kò easy now.
Eh.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ ṣé jàre.
Ló ń lagi kitchen kí ló dé?
Iṣẹ́ ni mò ń ṣe ní kitchen.
Mo mọ̀, mo mọ̀.
Iṣẹ́ ni mò ń ṣe ní kitchen. Iṣẹ́ bàbá ọkọ mi dẹ̀ ni mò ń ṣe ní kitchen.
Mo ti mọ̀ pé ò ṣeré ní kitchen. Angel, ebi ń pa mi, àwọn aràn inú mi yẹn, wọ́n ń bára wọn jà seriously. Ọlọ́run ebi ń pa mi jù.
Ẹ ṣé wàá sọ fún ẹ pé torí tiẹ̀ ni mo ṣe ń léwọ̀n kitchen látẹ̀kàn? Ẹ wo bàbá ọkọ mi, tí yìí mò ń ṣe o, ẹ̀yin ṣáàjò ẹ má bínú sí mi pé mo pẹ́.
No, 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 no.
Favourite yín ni mò ń sè.
Really?
Ẹ ní bínú sí mi pé ó ń pẹ́ mi. Ẹ wò, mò ń farabalẹ̀ sí fún yín ni. Tí má ṣe tán, tẹ bá máa jẹ́ báyìí, ẹ máa tún mi gbé ni.
Really? Irọ́ ni.
Gidi.
So, ẹ jọ̀ọ́ ọkọ yẹn.
Ẹ̀yin kọ́ ló ń bá wí.
So, darling, yín sìn, àbúrò mi nìkan ló fẹ́ kó jẹun. Tèmi ẹ̀gbọ́n ò bá jẹun kó kàn yẹn.
Ah, wo, ìwọ mọ nǹkan tó ń sọ ni. Kì í ṣe ìwọ ni mo fẹ́. Àná mi ni mo fẹ́. Ó ro màlà nà.
That is it. Meanwhile, ṣé ẹ mọ̀ pé ọkọ burúkú ṣe fẹ́? Àwa àna burúkú ni kò ṣe ní.
Ẹ wo, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ wò, ó yìí máa take time díẹ̀ torí mò ń farabalẹ̀ sí ni. Oúnjẹ tí mi ń sè, ah, tẹ bá jẹ tán, gbogbo àwọn aràn ọkùnrin báyìí, wọ́n inú wọn á máa dùn, wọ́n á máa ṣàdúrà fún mi.
Really?
Ẹ máa tún mi gbé.
Ìyàwó mi.
Kí ni?
Okay, darling. Ìyàwó mi tó fẹ́ àná jọ ibi tí ń pa mi. Má jẹ́ mi ṣe o.
Ah, ẹ jọ̀ọ́, ṣé bí ń pa yín?
Jọ ẹja pẹ̀rẹ̀tì.
Ó fẹ́ máa pa mí bọ̀ máa dúró torí mo fẹ́ ni.
Ẹ dúró, ẹ dúró, no problem. Ẹ jẹ́ sáré lọ kó má lọ jóná nítorí tiyín ni o.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, kò ní pẹ́ rárá.
Ẹ má ẹ take time ní àǹtí mi.
Bóyá títí 2 hours.
Olúwa
Ẹ take time.
Already
So,
Ọlọ́run ẹlẹ́dàá mi.
títí 2 hours.
ẹgbẹ́ mi, operation kan ni mo lọ operation yẹn ó.
Ebi ń pa mí mi gbọ́, má sọ̀rọ̀ operation fún mi. Wo mi ò ṣe ọlọ́pàá wọ ọlọ́pàá o.
Ẹ̀gbọ́n mi.
Ẹ ò tọrọ. Ṣàlẹ́wà,
Sir.
sọ fún mi. Obìnrin mélòó ló lè ṣe nǹkan tílẹ̀ wá ṣe? Obìnrin mélòó ló lè sacrifice ara ẹ̀ fún progress ọkùnrin kan to that level? Ẹni tó fẹ́ fún mi iṣẹ́ tó máa sọ mí léyìn. Ó ní tóun bá bá àfẹ́sọ́nà mi lájọṣepọ̀, òun ò ní fún mi. Ó dẹ̀ sọ fún mo ní rárá. Lẹ́wà, má ṣe. Ó lọ ṣe torí kí n lè jẹ́yàn. Ó wá tún sọ fún mi pé tó bá wù mí, tó bá wù mí ni o. Tí n bá ṣèrò pé òun wù mí, àjọṣepọ̀ wa máa lọ. Ṣùgbọ́n tí mi ò bá ti wù ú mọ́ kí n fòun lẹ̀ kó máa lọ. Nítorí nǹkan fẹ́ ni pé kí n kàn dolóríire. Ṣàlẹ́wà, ṣé wọn náà rí i pé irú obìnrin bẹ́ẹ̀ ṣọ̀wọ́n?
Bẹ́ẹ̀.
Táwòrán lẹ́wà tó fi dàbí òrìṣà kúnlẹ̀ bọ́ nínú ilé mi. Má bínú.
Oh. Sherry, mo understand bẹ́ẹ̀ ṣe ń feel torí ẹlẹ́ran ara lèmi náà. Sherry, pẹ̀lú gbogbo pains and all this tó ṣì wà lọ́kàn yín, èmi ò tiẹ̀ lè jẹ́ nǹkan kan lójú yín, àbí mo lè gba àbí kankan wúlò fún yín. So, èmi ti gba kádàrá tèmi. Ṣé mọ̀ pé kádàrá ò ṣe kọ̀ láì gbà? Ẹ ṣé gan sir. Thank you. I take care, sir.
Ṣàlẹ́wà, I love you.
I love you too.
Sorry. I'm so sorry.
Ó mà ga o.
Ẹ ra ma.
Ṣaléwá, jọ ọkọ mi, má má bínú sí mi.
Yes, ma.
Èmi ò máa pọ̀ pé nǹkan tó tó yẹn ni bàbá yìí ṣe fún ẹ. Ìgbà tí máa fi dé láti London létí mi máa kún ládùúgbò. Àwọn àdúgbò máa ròyìn fún mi. Ah!
Mo ní mi mọ̀ pé nǹkan tó tó yẹn mà ní.
Ah,
Wọ́n ròyìn nǹkan tí ọkọ mi ṣe fún ẹ o. Wọ́n lòun ló prompt ẹ láti sá kúrò nílé.
bẹ́ẹ̀.
Jọ ọkọ mi, mo máa bẹ̀ ẹ́ mà ní.
Ah,
Má má bínú sí mi. Jọ ọkọ mi, má bínú torí Ọlọ́run. Mo fi alájọbí bẹ̀ jọ torí Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Ọlọ́run mi á dẹ̀ bá mi, á bá mi bẹ̀ ẹ́ dáadáa.
àmín, àmín mà.
Jọ ọkọ mi, jọ.
Yes ma. Ah, ó ti tó àǹtí mi ẹ́. Kò lè tó kẹwàá máa bẹ̀ mí.
A ó lè jù bẹ́ẹ̀ ní tí mo gbọ́ o.
Ṣe rí gbogbo ìwà táwọn wù sí mi ń gbà yẹn? Táwọn ò bá ṣe bẹ́ẹ̀, bóyá mo lè má débi tí mo délé ni. Ṣe mọ̀? So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo sísá tí mo sá náà, wọ́n lé mi débi ayọ̀ mi ni.
Ọlọ́run mà ṣe o fún good news tí mo tún gbọ́ yìí báyìí o.
Bẹ́ẹ̀ ni wá. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wá. So ẹ̀yin ẹ má worry ara yín bóyá ẹ fẹ́ bẹ̀ mí o àbí no, it's okay.
Ó ti yọrí síbi tó dáa.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run ṣe, mo dúpẹ́ o. Ọlọ́run ṣe, ẹlẹ́dàá ìyá wa ò ṣe o.
Ṣé rí pé tí ẹ wá bá mi lálejò lénìí yìí, inú mi dùn, ara mi yá gágá.
Olúwa ṣeun. Mi tí ẹ mọ̀ pé ó ti máa gbọ́ lẹ́nu ẹ̀ nìyí. Ó tún wá jẹ́ kémi náà kí n tún wá nífẹ̀ẹ́ sí ju tàtẹ̀yìnwá lọ.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, ẹ ṣe máa.
Olúwa ṣeun.
Ṣé bí when next ẹ bá máa wá síbí báyìí báyìí, ah, ẹ máa wá bá mi gbọ́ ọmọ jó.
Lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá ìyá wa, bó ṣe máa rí gẹ́lẹ́ ni a máa gbọ́ ìyá, a máa gbọ́ tọmọ ni.
Máa wá gbọ́ ọmọ jó. Torí ọmọ ti wá.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun, ayọ̀ wa ti pọ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni mà.
Báwo wà ní gbogbo nǹkan? Olúwa ṣeun.
Àlàáfíà, bàbá yìí dẹ̀ wá travel níbọ̀. Ẹ jẹ́ àwọn nǹkan tí wọ́n ń ṣe fún yín kitchen.
Ah,
Mo ń bá yín ṣe oúnjẹ.
ok, kò burú. Máa jẹ, máa mu, inú mi tiẹ̀ ti dùn àwọn ohun tí mo gbọ́ lẹ́nu ẹ̀ yìí. Ọlọ́run ti ṣeun.
Oh, good afternoon, sir.
Good afternoon, ma'am.
Yes, sir. How may we help you, sir?
Thank you, ma'am. Dr. Akinbode Florence sent me this.
Any appointment pẹ̀lú wọn?
Thank you.
Sorry, your name, sir?
Olugbenga.
All right, hold on, sir. Hello, ma. Ma, ẹ ní àwọn àlejò kan bí báyìí. Wọ́n ní àwọn Mr. Olúgbénga. So, wọ́n náà wọ́n fẹ́ rí yín. Okay, come wá sọ́fíìsì. All right, ma. That is going to our office. Thank you.
Thank you.
Thank you.
This way.
Yes, sir.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Sista Folúkẹ́, ṣé ẹ gbàgbé ohun tí mo bá yín sọ nípa àwẹ̀ ọjọ́ mẹ́ta tí a máa gbà?
Sir? Rárá sir.
Ó wà very very important o, nítorí pé ìgbọràn tí ẹ rí yẹn ó sàn ju ẹbọ rírú lọ. Tí ẹ bá ń bọ̀ nírọ̀lẹ́ ní sáfíìsì, nǹkan tí wọ́n ní kẹ́ mú wá, ẹ má ṣe gbàgbé o, nítorí mo ní àwọn àlejò fẹ́ dá lóhùn sí i. Tí n bá dé sáfíìsì, a lè sọ̀rọ̀ dáadáa. Olúwa wà pẹ̀lú yín.
Àmín Jésù. Ẹ ṣé gan sir.
Ah, Sista Ọmọlẹ́wà, ẹ máa kújọ́ mẹ́ta.
Yes, sir. Ọjọ́ kan pẹ̀lú.
Ṣàlàáfíà lẹ wà?
Àdúpẹ́, ẹ ṣé wá pa.
Brother Joseph ńkọ́ lọ́hùn?
Wọ́n wà wọ́n àdúpẹ́ iṣẹ́ Olúwa.
Ṣàlàáfíà ni gbogbo wọn wà? Ẹ jókòó.
Pásítọ̀ sọ pé ẹ fẹ́ rí mi.
Ẹ ní mo fẹ́ rí yín.
Okay.
Ọ̀rọ̀ pàtàkì mọ́ wà tí mo fẹ́ bá yín sọ ni.
Ṣé kò le?
Nínú àdúrà mi mọ́júmọ́ èní, Ọlọ́run fi ìṣípayá kan hàn mí. Ìṣípayá àwọn náà dẹ̀ lágbára púpọ̀. Tí n bá sọ fún yín, kò ní dáa gẹ́gẹ́ bí ipò mi nínú ìjọ. Ọlọ́run bá fi hàn mí pé nígbàkúìgbà tẹ́ bá fẹ́ ní ọkọ, kó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní kẹ́ fi ṣe ọkọ. Ọ̀rọ̀ tí mo sọ fún yín ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ ṣe mọ̀ wípé a ti ní ẹranko nínú èèyàn, a dẹ̀ ti ní èèyàn nínú ẹranko náà. Báwo lèèyàn ṣe wá fẹ́ dá pásítọ̀ òtítọ́ mọ̀ báyìí?
Sísá Mọ́lẹ́wà, tó bá tó àsìkò, Ọlọ́run yóò fi hàn yín. Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Ọlọ́run yóò sì gbàdúrà yín. Ẹ kúnlẹ̀ kí n gbàdúrà fún yín. Ní orúkọ Jésù.
Àmín.
Okay. All right.
Àǹtí Ọmọlẹ́wà, ẹ pẹ̀lẹ́ mà. Inú mi dùn láti mọ̀ yín because Olúgbénga ti sọ a lot fún mi nípa yín tí èmi náà dẹ̀ feel pé ẹ pẹ̀lẹ́ mà.
Pẹ̀lẹ́.
Olúgbénga mi. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma'am.
Sísí mi.
Yes, ma'am.
God bless you.
Amen.
Gbénga.
Lẹ́wọ̀n.
Èmi ni mo fún dókítà ní nọ́mbà ẹ̀ pé kó bá mi pè ẹ́.
Yes.
Mo dẹ̀ bẹ̀ wọ́n pé kó bá mi sọ fún ẹ wípé peradventure tó bá ti níyàwó, kó sọ fún ẹ pé kó jọ kó mú ẹni yẹn pẹ̀lú ẹ kẹjọ wá.
Yes. Sọ bẹ́ẹ̀, wọ́n lọ, wọ́n ní o insist. Yeah, torí náà mo ṣe mọ́.
And I'm so happy for the two of you.
Thank you.
Thank you.
Congratulations.
Thank you.
Ṣé báwo ni ṣé Charity had a dancing?
Yes.
Olúwa
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
pẹ̀lẹ́.
Congratulations once again.
Thank you. Thank you.
Bí ewé ṣe ń bọ́ lára igi oko tí kò ní igi oko lára, wẹ́rẹ́ báyìí lolúwa máa ṣe.
Amen.
Àmín.
Amen.
Ẹgbẹ́ yín lẹ máa bá.
Amen.
Àmín.
Amen.
I'm so happy for you.
Ṣé. Thank you.
Gbenga,
Lẹ́wà.
I want you to know that I love you. And I'll forever do. Sister mi,
Yes, ma.
your husband, Gbenga, is a good man.
Oh, yes, yes.
A wonderful man. A patient man. A giver. And I'm sure he's going to make a good father.
Yes.
Thank you.
Gbenga, mo ṣẹ̀ ẹ́.
No. O ṣe mí. No, no.
Èmi mọ̀ pé mo ṣẹ̀ ẹ́. Ìwọ lè má mọ̀. Mo fẹ́ kó dáríjì mi. And I'll tell you why.
Okay.
Ìrìn àjò mi and everything tí mo ṣe ó Purely because I really genuinely love you. Bó tiẹ̀ jẹ́ wípé àsọtẹ́lẹ̀ ti wà. Àṣé lóòótọ́ ni wípé ọ̀rọ̀ Ọlọ́run kankan kò ní lọ láìṣẹ. Wọ́n bá mi sọ mi gbọ́ràn ni. Ìfẹ́ ara òun ló lead mi síbi tí mo wà. Kàkà kó yẹ kí n jẹ́ kí ìfẹ́ Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Mo kọ̀. Mo ní irọ́. Ìfẹ́ ara ìṣá. Mo wá ń bá Ọlọ́run jà. Àdúrà mi ni wípé kí Ọlọ́run dáríjì mi.
Amen.
Kí n rí oore ọ̀fẹ́ gbà.
Amen. Amen.
Kí n lè ṣiṣẹ́ ìránṣẹ́ tá fi rán mi.
Amen.
Kí n dẹ̀ tún róore ọ̀fẹ́ láti pàdé ènìyàn tá a kọ́ mọ́ mi gẹ́gẹ́ bí ọkọ tèmi.
Amen.
Tájọ máa ránra wa ní ọwọ́ láti lè ṣiṣẹ́ Ọlọ́run bó ṣe yẹ kájọ ṣe.
Amen. Amen.
Sister mi.
Yes, ma'am.
Sure.
Please take very good care of my Gbenga. Thank you. Gbenga.
Yes. No.
Thank you.
Thank you more. Thank you more. For being you. For being you. Thank you.
And I wish the two of you forever.
Amen.
Ìfẹ́ yín ò ní di kòrò.
Amen.
Ilé yín, àárín yín kò ní dàrú.
Amen. Amen.
Ènìyàn bí èṣù, èṣù bí ènìyàn kò ní wọ àárín yín.
Amen.
Àwọn ọmọ alálùbáríkà lọ́lọ́run á fi jíǹkí yín.
Amen. Amen.
Thank you.
Thank you. Thank you. You are to be thanked. And I wish you everything you have wished us in multiple, multiple folds.
Amen.
Thank you. Thank you, darling.
Sister mi.
Yes, ma'am.
Ṣé ẹ ní bínú?
Oh, no.
Ṣé mo lè di ọwọ́ Gbénga mi mú? Àti tiyín náà.
Oh, why not?
Sure. Thank you.
Can I hold yours?
Thank you.
Thank you.
Ẹ káàsán.
Good afternoon. Báwo ni? Jọ̀ọ́ mo béèrè Dr.
Ta ló ń bẹ̀rẹ̀?
Akinbode Florence.
Ẹ jọ̀ọ́, are you Inspector Olamide?
Exactly.
Okay, wọ́n ti inspect yín wà lọ́fíìsì.
All right, thank you.
All right. Ẹ ṣe.
Olamide.
Yes.
We need to leave now.
Like, seriously?
Yes, it's a matter of life and death.
Doctor, I'm very, very sorry. I have to go. As in, I have to go. Move, move. We have to go now. Move.
Madam, ẹ pẹ̀lẹ́.
Doctor, ẹ ṣé, mo dúpẹ́.
Báwo lára yín?
Àdúpẹ́.
Ṣé ẹni ní complain?
Ẹ ṣé gan ma.
Lọ lọ ṣeun.
Ẹ kú tọ́jú mi. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo láyọ̀ láti sọ fún yín pé tó bá fi máa di ní ọ̀la, a máa discharge yín.
Okay. Oh,
So ẹ ti free láti máa lọ sílé.
ah, that's great. Ẹ ṣé, doctor.
Lọ lọ ṣeun.
Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín o.
Ṣé.
Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìtọ́jú. Mo dúpẹ́ torí Ọlọ́run lò yín láti gbà mí là. Ẹ ṣé o. Ṣé wàá lọ hospital yìí ní agbára Ọlọ́run, ó máa máa gbòòrò gbòòrò sí i.
Àmín.
Ní agbára Ọlọ́run bá ẹ̀wọ̀n ní gbé aláyé wọlé kó gbòkú jáde.
Àmín. Àmín.
Ní agbára Ọlọ́run, ẹ̀yin fúnra yín gan, wọn ò ní wá yín tì.
Àmín.
Ẹ̀ ní dòkú, ẹ jèrè, ẹ jọrọ̀, ẹ jọlá.
Àmín. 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 Àmín.
Ibi kò ní ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run ló ṣeun.
Ẹ ṣé mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
So ẹ lè relax, kẹ́ rest dáadáa.
Ah ah, ẹ ṣé gan ma.
Inspector, Olamide, you're welcome to my territory.
I come in peace.
Mo fẹ́ kó mọ̀ wípé ẹkùn ní mí níbí táwa yìí. Ajá tó bá dẹ̀ wọlé tẹkùn, bro, ó máa fẹ́ jẹ̀wẹ̀. Àṣà mi ti bà sórùlé, ojú ẹ̀ tó lé, ó tóko. Ẹ̀yin mélòó lẹ wà ní bíbá yìí?
Eliminator. Trust me when I say I come alone.
Inspector, ṣo fẹ́ rí colleague ẹ láyọ̀ àtàlàfíà?
Okay. If that's how you want it. Eliminator.
Eliminator, I told you. Mo sọ fún ẹ pé ọmọ mi máa wá bí. I told you my boy will come here. Now, Eliminator, don't listen to them. Kill them all. All of them.
Shut up! Shut up! You see, Eliminator.
Bro,
Ajá tó tájá, òun ló ń ṣọdẹ ẹkùn. We always come in peace. All we want from you is our partner. Give us our partner, then you have your boss. Trade by barter.
Eliminator, má dá wọn lóhùn. Pa gbogbo wọn dànù. Pa wọ́n. Boss, sorry boss. Ilé ayé yìí kọ́ mi lẹ́kọ̀ọ́ kan wípé there is no permanent champion, but a winner can surely maintain it for years.
You're right.
Ẹ̀yin náà dẹ̀ máa sọ wípé no one, kò sí ẹni tá a bí nínú obìnrin tàbí tí a fi ọ̀bẹ gbẹ̀bí tó máa gbọ́ second part of your story, boss.
You're right. Yes.
So, boss, I don't want to fall victim of that, boss.
Come on. Eliminator, kò ṣe bí tiẹ̀. You are my boy.
I love you. Then I have to do this, boss. No! No! Eliminator! No! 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 Inspector, you cut me down, bro! Cut me down! Yo, bro! Yo! Fuck you! Fuck you! You take this! Fuck! Ah! No! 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 Ah! No! No! Ah! Ah! No! No! Ah! Ah! No! No! Ah!
Sir, you sent for me, sir.
Inspector Olamide, how are you?
Sir, I'm fine, sir.
Ṣó ti rí lẹ́tà ẹ̀?
Later. No, sir.
Èmi ni mo ní kó mu fún mi.
Okay, sir.
Mo fẹ́ present ẹ fún ẹ fúnra mi.
All right, sir.
Have it. Mo fẹ́ kó máa gbáradì fún decoration ẹ̀.
Wow. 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 Thank you, sir.
You are welcome.
Thank you, sir. Sir, if you pardon me, sir, I have two or three questions to ask you, sir.
Free.
Thank you, sir. Sir, kí ni plan or provision tí àwọn ọ̀gá make fún àwọn inspector tó ṣubú ní ojú ogun, sir? I'm talking about Inspector Janet and Inspector Kim. May their soul rest in peace, sir.
A ní àwọn nǹkan tá a fẹ́ ṣe fún wọn.
All right, sir. Yes, sir.
Ṣùgbọ́n èyí tó jà jù ní títí ẹ báyìí. Ó ti yẹ.
Okay, sir.
Ìwọ ni kó máa lọ gbáradì fún ceremony títí ẹ.
All right, sir.
A máa ṣe nǹkan sí i.
Sir, mo appreciate opportunity lè, sir. But ibi tí mò ń lọ ni pé kí ni nǹkan tí wọ́n fẹ́ ṣe gangan gangan fún àwọn inspector tó ṣubú lójú ogun, sir? I'm talking on behalf of Inspector Janet and Inspector Akim.
You understand?
All right, sir.
A máa ṣe nǹkan lórí ẹ̀.
Oh.
You can go.
Sir, mo gbọ́ yín dáadáa, sir. Nǹkan tí mo gbọ́ ni pé ẹ máa ṣe nǹkan lórí ẹ̀, sir. Yeah, I heard it well and clear, sir. But ìgbà wo náà fẹ́ ṣe nǹkan? Kí náà fẹ́ ṣe?
Inspector Olamide.
Sir.
You are in my office.
Sir.
Do you understand?
Sir, I'm sorry, sir, but we still don't get it, sir. Ṣé rí àwọn people yìí, àwọn ojúṣe kan wà tí wọ́n fi sílẹ̀. Àwọn family wọn, wọn ò lè ever gbàgbé pains, agony tó wà lọ́kàn wọn. Sir, ṣé wọ́n máa kú for nothing sake ni, sir? Sir, government cannot just sit down without doing anything. Wọ́n serve ìlú wọn nítorí ìfẹ́ tí wọ́n ní sí ìlú wọn ni, sir. Everything they did so far, so well, so good is because of love they have for their family. Sir, you cannot just say they are doing something. Let them do something as sharp. Ah.
Ouch.
All right, sir. I'm going to leave, sir. But before I leave, I want you to understand that this is their own time. Who knows whose time will be tomorrow, sir. I quit.
Òótọ́ ọ̀rọ̀ wà nínú nǹkan tọ́mọkùnrin sọ. Tẹni tó dé la rí o, àmọ́ tẹni tó lọ. Mákàn mákàn ni òye nǹkan tó bá kàn mí lọ́la kan, kí lọ́wọ́n ìjọba wa máa ṣe sí i.
Sórí ọ̀rẹ́ rẹ tó mú wáyé, ègún ní bàjá o.
Bàbá jẹ́wọ́ ló yẹ kó ṣerú tó ṣe fún mi yìí.
Well, ladies and gentlemen.
Ta ni òdòdó tó wá rí nídìílé wa?
Ọmọ rẹ ni.
No, are you guys crazy?
Ọkọ àfẹ́sọ́nà rẹ̀ Òkìkí ní í jẹ́.
Òkìkí nìyẹn, òun ló ń di lọ́wọ́, yóò sì fò ní.
Àṣẹ. I want that girl to be my bride. I can't be a king in this community without that girl.
Òkìkí àtàdùn ọlá tó mọ́rọ̀ wọn wá, ọ̀rọ̀ wọn lágbára.
Omi tórótóró lomi alẹ̀ dé, omi tòkítòkí omi alẹ̀ odò.
Your outfit is very, very beautiful. Mi ò wẹ́ pé máa ń múra bí eléyìí ṣá.
Ibo lẹ ti rí lẹ̀kẹ̀? Silver chain lélẹ̀ náà, wristwatch dẹ̀ lélẹ̀ fún ẹ wò náà.
Kampala làwọn people yìí wọ̀ o.
Casual trendy wears làwọn eléyìí wọ̀ náà.
It's so nice to meet you.
Kí ló ṣàdùn ọ̀la? Kí ló ṣàdùn ọ̀la? Kí ló ṣàdùn ọ̀la? Gbogbo ẹ̀lú. Kí ló ṣàdùn ọ̀la?
Ìbà o, ìbà o, òṣèlú tó láyé o. Oya, oya jẹ́ orúkọ kí nínú fún mi. Ìyàwó àtúnyíwò ló ti wọ́n.
Ìlú o, baálé yìí ti ṣiṣẹ́, máa ní baálé lára, máa pa Jésù, Jésù Ọlọ́run fẹ́ gbà ọ̀run lọ́sẹ̀.
Ṣé ìyàwó baálẹ̀ ni ẹ báyìí?
Bàbá ìbí ẹ ẹgbọ̀dún 5 lọ́ mi. Torí pé mo jọ́ ọmọkùnrin lẹ́kọ̀ọ́, mo ń pè dádì ẹ ní bọ̀dá. Àwọn táwọn lọ wọ̀ ṣáájú rẹ̀, wọ́n padà ní kú lọ sẹ́wọ̀n ni. Ó lè máa tẹ́, máa jẹ́ kó mọ̀.
Àṣẹ mi rè láti ìsìn lọ, o gbọ́dọ̀ ta paraka mọ́.
Baálẹ̀ àbí kí ni orúkọ rẹ̀? Ìwọ tí ẹ ń baálẹ̀ òun tí wọ́n pè gan.
Àkókò tó yẹ sàn jẹ́nu mi ò ká lu wọn àti baálé àtìyàwó wọn gan ló ń dà lóru.
Wọ́n ti sùn tí bá dé báyìí, mo máa jí ni. Mo máa sọ fún ni pé ọ gbọ́dọ̀ gbá ọ.
Ọ̀rẹ́ làá mẹ́ta o, kájọ máa ṣọ̀rẹ́ wa lọ, kájọ tòlú ìlú dà.
Ṣé mi ní baálẹ̀ lónìí? Gbogbo tó bá ṣẹlẹ̀ sílùú, ẹ̀tọ́ baálẹ̀ àtàwọn olóyè ẹ̀yìn kọ́mójútó kò kọ́ ẹ̀mí Àyìnlá. Má jẹ́ fura sí ẹ o, tí n bá fura sí ẹ, ara ò ní rọ̀ ẹ́ mọ́ o.
Bí àdá ṣe wà tí ó bá méje kò ní padà wọlé. Ẹ wọ má dán wò, bọ́ ọ bá dán wò dandan.
Ìwọ ni ìwọ máa ń pẹ́ ní òkùnkùn tó tàbà sínú mọ́lẹ̀. Àwo má lọ di ẹrù tí ì ṣe tiẹ̀ léra lórí. Ẹ bá bọ̀ pa. Àwọn tẹjúmọ́ mi tẹjúmọ́.
Ó délẹ̀ tán wá ní kò sí tọ́jọ́ mọ́. Irọ́ ni o. Ihun tí ìlú bá ṣe fún ọ gan ni kò ṣàlàyé.
Awo máa yẹ fún pa ẹ̀wọ̀ torí ẹ̀jẹ̀ ríru o.
Àyìnbọn lè ṣù,